Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣẹlẹ̀, ó ní màá fi pawó ni. Yẹ gbọ́, ó fẹ́ fi earring 8,000, earring 10,000, ó fẹ́ fi set ₦25,000, ó fẹ́ fi pawó. Ẹgbẹ́ tó ń ta dáyà, èmi ni mo lò wọ́n. Ẹ má bínú, iṣẹ́ ọwọ́ mi ni. Mo bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà, èmi ni mo lò wọ́n. Ẹ̀rẹ́ ni tí ò níṣẹ́ lọ́wọ́, tí ò níṣẹ́ lọ́wọ́, a ní yes, Lizzy yẹn ó lè dúbàtà ni, ó ṣe fake transfer. Ẹ mọ̀ pé mi náà dìbò fún, èmi dẹ̀ ni mo lò wọ́n. Ẹ má bínú, ẹ má bínú, èmi ni mo lò wọ́n. Ṣó ti yé yín? Ẹ̀ẹ́dẹ̀ tí ì lè ní decorum lórí cyberspace yìí. Ẹ má rò pọ́n máa dákẹ́ o, wọn ò tí ì lè dákẹ́ o. Tán bá dákẹ́, ó léwu o. Ẹ Nàìjíríà ti àpò sí gbogbo wọn. Ọmọ Lizzy, èmi ṣẹ́rígbà tí wọ́n dìbò fún mi as President Tinubu, Lizzy Anjorin gangan gan ni Chief Mrs Lizzy Anjorin Tinubu, èmi náà dìbò fún. Mama, please, we need your voice in politics. What is happening to Nigeria economy? Ah, Nigeria economy wà pa. Brother mi, wọ́n ló mọ̀nà. Kò sí tó ṣe Nigeria economy. Sórí èmi tán dìbò fún yìí, ojoojúmọ́ ni mo fi ń fún wọn lẹ́ expo àti jẹ́yàn. Ṣùgbọ́n wọn ò fẹ́. Ojoojúmọ́ tó bá wo life mi lórí social media, ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe social media advert? Wàá rí new strategy tí mo tún gbé jáde. Ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní polówó ilé? Ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní polówó ilẹ̀? Ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní polówó aṣọ? Ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní polówó gold? Ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní polówó shoe and bag? Ẹ má gbàgbé wípé mo ti tàgbín rí. Bó ṣe ń wò mí, mò ń tàgbín, ìgbín aláta, àwọn ọ̀gbìn kọ̀bẹ̀lẹ̀. Bó ṣe ń wò mí yìí, mò ń supply gàrí. Kò sí nǹkan kan tó ṣe Nàìjíríà wà pa. Ìwọ ló mọ̀nà, brother mi. Politics kẹ̀ kí mo fẹ́ fi ṣe. Àwọn sórí photoshoot tí mo ṣe yẹn, photoshoot tí mo ṣe yẹn, èyí tí mo ṣe fún birthday ọba, àti makeup àti irun, makeup àti irun, àti bí fọ́tò kan àbí méjì, bóyá 2.6 million, bóyá 2.6 million. Ọmọ tó dẹ̀ ń bá mi ṣe, young girl báyìí ni, young girl, ọmọ àbúrò mi ni. Ó dẹ̀ wà òkè, ọkọ ẹ̀ lówó. Ó máa jókòó pẹ̀mù ní tó bá dọ́dọ̀ mi. Ó máa jókòó pẹ̀mù báyìí, tá bá mi ṣe irun, á bá mi ṣe makeup. Mo lọ́mọ, àwọn ọmọ kan náà, ǹjẹ́ o mọ̀ pé ₦100,000 náà ń wé gèlè fún mi? Ọjọ́ tí n bá fẹ́ wé 10, wọ́n á ṣe ní 90,000, 90,000 mẹ́wàá, 900,000 kọ́ nìyẹn. Abẹ́lẹ́ ẹ̀ ṣe ẹni President Lizzy Anjorin tẹ́ ẹ dìbò fún. Kí làwọn nǹkan tẹ́ ẹ fẹ́ yẹn náà? Kí lẹ fẹ́ kí n ṣe fún yín náà? Ṣé orí bẹ́ẹ̀ ṣe ń pariwo mi gan? Ẹ sọ nǹkan tẹ́ ẹ fẹ́ kí President Tinubu Lizzy Anjorin kò ṣe fún yín. Gèlè tá à ń wé, àwọn photoshoot mi, àwọn birthday photoshoot yẹn, ẹ lọ béèrè àwọn ọmọ tó ń wé gèlè fún mi, àwọn ọmọ tó kù wà lórí íńtánẹ́ẹ̀tì ni. Wọ́n ní kó o kọ́ sí ọwọ́ o ní TikTok monetization àti gift ló fẹ́ dúró síbẹ̀. Ṣebí èmi lẹ dìbò fún? Gbogbo àwọn ọmọ yín obìnrin Tí wọ́n ń gé orí wọn. Ẹ mọyì ọmọbìnrin tó ti sọnù lóṣù yìí? Ẹ mọyì ọmọbìnrin tó ti sọnù lóṣù tó kọjá? Ẹ mọ àwọn tó ti palẹ̀ mọ́. Èmi tẹ́ ẹ dìbò fún, ẹ túbọ̀ pariwo mi. Èmi ni mò ń ṣe yín, èmi ni mo wà nídìí ọ̀rọ̀ yín. Ìtorí ẹ̀ ni mo ṣe máa fi ṣé ní ọ̀rọ̀, mo máa fi mú yín dáadáa. Ẹ jẹ́ ká gbọ́ ohùn ìyálé mi. Ẹ̀yin ọkùnrin tẹ́ ń wáyàwó, irú àwọn obìnrin tí mo fẹ́ kẹ́ fẹ́ rèé. Gold Remi Gold ṣe gbọ́ oníkọ́ ló ń fẹ́ mi ní peace of mind. Bóyá ẹ̀yin tẹ́ ń ta sèré lẹ ní the peace of mind, bóyá ẹni tó ń ta estate ló ní the peace of mind. Ká máa wo. Bóyá ẹ̀yin tẹ́ ń ta sèré ni o, ẹ̀yin ẹ jókòó síbẹ̀. They want to make their mama rest for where? Èèyàn kan ní kí n má pè ní ìyálé mi. Kí ló dé tẹ̀ ṣe ń ṣe báyìí? Èèyàn sọ pé ìyálé mi lòun, ẹni kí n má pè ní ìyálé mi. Ṣé tó bá wùn yín sí, tẹ́ bá sọ pé ọmọ mi ni Lizzy, ṣé kí n má pè yín ní màmí ni? Ṣé mi ò pé màmí aláàzàbí lánàá? Màmí aláàzàbí lédè máa ń ṣe báyìí. Èèyàn ní ìyálé, ẹjá gbóhùn ìyálé mi. Ẹ̀yin lẹ mọ̀, ẹ fẹ́ ìyálé mi, ẹ fẹ́ ìyálé mi, wàhálà ti ni ẹ. Ó ti lóhùn ìyálé Lizzy, ìyálé mi ni. Ẹ jẹ́ ká gbọ́ fídíò. Àti ìrẹ́ tó àti ìrà láàánú kan kó bá wa gé fídíò àná, àmọ́ fídíò jẹta wà ń bí, fídíò jẹta wà ń bí, fídíò ìyálé mi ìjẹta. Ẹ jẹ́ á gbọ́ fídíò ìyálé mi ìjẹta. Nǹkan tó ṣe rí mi láìkí yín ẹ̀ẹ́dá. Èmi lẹ dìbò fún. Lára àwọn tó dìbò fún mi, ó lé mi níyàwó òun. Ṣé kí n má àdírẹ́sì àsìyálé mi? Ẹ fẹ́ túlù mọ́ mi lórí ni? Ṣe fẹ́ kí ìlú Nàìjíríà tú mọ́ mi lórí ni? Àwọn tó dìbò fún mi, ṣóun kọ́ rèé ń bọ̀, ṣóun kọ́ rèé, òun tún kọ́ ilé ló ṣẹ̀kẹ́ bíi kéńgbé àkàrà yìí. Àtà ló ní fídíò ìyálé mi yẹn o? Ah, ta ló ní? Ah, Ọlọ́run, ta ló ní fídíò ìyálé Lizzy? Ah, ta ló wá gbé fídíò ìyálé Lizzy kúrò níbí báyìí? Òbò ìyálé Lizzy wà o. Òbò ìyálé Lizzy promo là ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ah, fídíò ìyálé Lizzy wà dá báyìí. Ta ló ní fídíò ìyálé Lizzy? Bó ni mo lè ti rí? Gbogbo yín ẹ jẹ burúkú ìyà lọ́wọ́ mi. Ṣó tẹ́ rí bí ṣe rá máa ń dúró jẹ́jẹ́ jẹ́jẹ́ mi yẹn tẹ́ máa ń wá yẹn? Ah. Oh. Brọ́dà mi tán ló ń wá ìyàwó lẹ́ẹ̀kan. Mo fẹ́ fi ọmọ kan hàn yín, ẹ máa láìkí ẹ̀. Ẹ já fojú ẹ̀ hàn fẹ́yìn ọkùnrin. Ẹ̀yin ọkùnrin tẹ́ bá láìkí ẹ̀.
Bluetooth mode.
Mo fẹ́ fojú. Ta ló ní fídíò tí òbòyálé Lizzy ṣe? Ẹ má block mi, ẹ̀yin lẹ dìbò fún mi. Kí ló dé ẹ̀yin máa ń wà báyìí? Ẹ fẹ́ block mi lẹ́yìn tẹ́ dìbò fún mi. Ibo lẹ fẹ́ kí n lọ? Ibo lẹ fẹ́ kí n lọ? Ẹ wò irú àwọn tẹ́ máa fẹ́ rè.
Tó ní mental problem like wherever you're watching us from, please kindly share this video to Lizzy Anjorin. It's very important, please. So kindly share this video to Lizzy Anjorin. It's very important, please.
Ṣé kò play mọ́?
So I want to talk about Lizzy. Like, are you guys not tired of Lizzy? Tí ó bá sun yín, ó ti
Ó sú àwa gan. Ọ̀rọ̀ Lizzy sú wa. Ọ̀rọ̀ ìwọ nìkan kọ́ lọ̀rọ̀ Lizzy sú. Bá a ṣe dìbò fún Lizzy Anjorin tó, gbogbo òye wa mọ́, à ń rọ́jú ni. Tó bá ní solution, ok brother mi, tábàdò tẹ a máa ṣe. Yeah. Ẹ bá mi tọ́jú ẹ̀ sí boot. Ọ̀rọ̀ Lizzy, ẹ̀yin nìkan kọ́ lọ̀rọ̀ Lizzy sú o, ó sú àwa gan látijọ́ ta ti dìbò fún. Jẹ́ àgb Ẹ̀yin wo, ẹ̀yin tẹ́ ń wáyàwó, ìyàwó kan ló wà nílẹ̀ yìí o.
Sú èmi. Kí ló ṣẹlẹ̀ gangan náà?
Woman yẹn behave bí ẹni tó ní mental problem. Like she
Èèyàn agbèrú project báyìí kalẹ̀ láàárín èèyàn ọmọ eriwo yà, ẹ̀yin jọ́ mo ṣiṣẹ́ má jọ mo mówó délé. Èèyàn oníwùwà bíi wèrè 1940. Ebi wọn náà rí ètè tó gbé síta, ebi orí ètè ẹ̀. Ṣé irú ìwọ gbọ́dọ̀ fi irú ètè yìí dá sọ̀rọ̀ èèyàn? O gbọ́dọ̀ fi irú ètè yìí ṣàdúrà fún yàn. O gbọ́dọ̀ fi irú èpè yìí, irú ètè yìí, o gbọ́dọ̀ fi ṣàdúrà fún yàn. Ebó orétè ẹ̀, ebó orétè ẹ̀. Ọ̀rọ̀ Lizzy sú àwa gan. Ta ló ní fídíò ìyálé Lizzy? Ẹ fún wa. À ẹ já gbólé díẹ̀.
In a state of emergency, and it's because of that state of emergency I'm here, because we need to put her in
Ok, a ti ní the state of emergency fún Lizzy, àbí? Okay. Èmi gan support yín. In fact, ẹ wá state of emergency express ẹ fún Adótòṣì Amẹ̀bọ Gistlover, failed actress tó ti bà future yín jẹ́. Ìyẹn máa yan kiri lójú ẹ̀mí yín. Ẹ rí bó ṣe pákéjì títì ẹ̀. Ìwọ náà wo ètè ẹ. Ẹ̀yin ọkùnrin tẹ́ ń wáyàwó dá, comment section, ẹ nawọ́ sókè, ẹ nawọ́ sókè. Ẹ̀yin tẹ́ ń wáyàwó dà, mo gbéyàwó dé o.
We need to call out to order. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Hmm?
Òun ni ó sú wa. Èmi gan support ẹ bíi tí ìráyè títí ẹ sórí pé failed actress Àdótòṣì Amẹ̀bọ Gistlover, sórí pé òun ló post ẹ. A kàn ń post face ẹ ni o, kí ìyá ẹ lè bá mọ tó ti korí bọ̀. Àwọn ọkùnrin tó dẹ̀ wá ń ta tán bá ń wáyàwó, tán bá pàdé ẹ, kó tètè gbé ẹ lọ lé. Irú ilé tán máa gbé ẹ lọ láàmú, bóyá ilé aláwo ni òun, àbílẹ̀ wọn, àbílẹ̀ onífà, wọ́n ṣàgbé ẹ lọ, bóyá ilé abattoir ni o. Ẹ bá mi wá fídíò ẹ Lizzy baby o ti àbí ẹ̀yin èèyàn mi. Àfi Lizzy ní the state of emergency. Ẹ má wo ta lórí California Paradise City láàárọ̀ yìí. Ẹ jọ, pẹ̀lú ọ́fíìsì Lizzy àti city Lizzy yẹn, ṣé a ní the state of emergency? Ẹ jọ, ẹ fún mi ní fídíò yẹn.
I took my time to check that woman's page, and the last time that woman posted reasonable thing was 2023.
Ó lè parọ́. 2023, ǹjẹ́ gbà yẹn kọ́ ni gbogbo wọn gbowó lẹ̀? Ó lè parọ́. Ẹ ọ̀rọ̀ mélòó ló fẹ́ sọ tó fẹ́ sòótọ́? Kò lè post reasonable things, kò lè gbà tí ò ti bá yín gbòkú wá fi tọrọ bára, tí ò dẹ̀ lọ túyẹ̀rì ìdọ́lẹ̀ nílé onípòsí. Wàláì, mo support ẹ, mo feel pains ẹ o. Ta ló lè bá wa bá Lizzy sọ̀rọ̀? Kéèyàn dẹ̀ wà lórí social media, kí Lizzy dẹ̀ máa post reasonable things kankan, kó dẹ̀ jẹ́ pé àti 2023 ni Lizzy ti post reasonable things. Ọba small, ṣé reasonable things lọ́ba small tí Lizzy post? Gbogbo àwọn nǹkan oríire oríire, gbogbo àwọn gold, diamond, àwọn aṣọ tí Lizzy ń tà yẹn, ṣé nǹkan oríire ni? Ṣé nǹkan tẹ́ Lizzy máa post nìyẹn? Tó bá jẹ́ pé ká fìyàn tọrọ bára, àwọn nǹkan tá a expect kí Lizzy máa post nìyẹn. Mi ì rí comment gbogbo yín mọ́, mi ì dẹ̀ mọ̀ bóyá ẹ ṣì wà ń bẹ̀. Fọ́tò fídíò ìyàwó lí mo ṣì ń bọ̀ wá sórí fídíò ẹ̀ àti ẹ̀mọ́ kókó òbòyálé Lizzy là ń wá látàárọ̀. Mi ì rí comment yín mọ́ o. Ta ló máa bá wa bá Lizzy sọ̀rọ̀?
Àti ẹ̀mọ́ kókó òbòyálé Lizzy là ń wá látàárọ̀.
Comment
Mi ì rí comment yín mọ́ o.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí comment yẹn máa lọ. 2023 ni Lizzy ti post nǹkan gidi last. Ẹ bá wa bá Lizzy sọ̀rọ̀, ẹ bá wa bẹ̀ẹ́. Ẹ jọ̀ọ́, òun la dìbò fún Lizzy Anjorin, Tinubu la dìbò fún. Ẹ bá mi bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n wá fídíò bóyá lé Lizzy lọ. Ìyẹn ló ṣe kókó báyìí. Ah, ibo ni mo ti rí fídíò yẹn o?
Ta ló lè fún mi ní fídíò bóyá lè Lizzy o? Fídíò yẹn dànù. Fídíò yẹn wà níbì kan. Bóyá lè Lizzy. Irú kàtìkàtì wò lélẹ̀? Níbo la fẹ́ wá wá òbòyálé Lizzy sí? Ṣáà wá ní rí òbòyálé Lizzy ní báyìí. Ẹ jọ, ibo ni mo ti lè rí fídíò yẹn? Ṣé mi wá? Oh, mo ti rí, mo ti rí. Ẹ̀yin ọkùnrin tẹ́ ń wáyàwó, tẹ́ bá fẹ́ rú àwọn yẹn, ọwọ́ kan náà máa gbé yín débẹ̀. Who gave birth to all these failed children? Oh. Ẹ jẹ́ ká gbádùn òbòyálé Lizzy.
Mo kàn fẹ́ wá ṣe lé.
Ẹ jọ, ẹ help wa pẹ̀lú show tí Fọlá ṣe ní àná fún critical analysis. Ẹ help wa. Ẹnu ìṣó àti àṣì àtàlímì òkú tọ́kì, ẹnu ìṣó eléyìí bí ẹjẹ òkú Èkó. Ẹjá gbọ́ ọ̀rọ̀, ẹjá gbọ́.
Fún ẹ ní o pọ́ lórí burúkú ẹ, mo kàn fẹ́ wá fún ẹ ní ẹlẹ́gbẹ́ kò wá fún ẹ nílẹ̀ ọ̀la báyìí. Mo ń bọ̀ fún ẹ, mo ń bọ̀ fún ìyálà ìyá ẹ.
Ṣé gbà tó dé fún yàrá ìyá mi lánàá, ṣé o mú document DNA dání? Ṣé o mú ẹ̀rí ìdí tí wọ́n fi dá case yín nù nílé ẹjọ́? Ṣé o mú dání? Ìgbà tó wá fún yàrá ìyá mi lánàá, ṣé o rántí mú dání? Ẹ jọ̀ọ́, ṣó fi any legal document kankan láti back àwọn nǹkan tó fi wá fún yàrá ìyá mi lánàá? Imagine dating someone like Fola and say you no do again. Na dragging. Kò ń ṣe dragging. Àìmọye àwọn Fọlá, ọ̀lẹ ló ń ṣe Fọlá. Fọlá fẹ́ jẹ síbi tí ò ṣe sí. Fọlá yọ̀lẹ, ọ̀lẹ kò jẹ́ kí Fọlá ní dignity. Ọ̀lẹ ni ò jẹ́ kí Fọlá ní dignity. Ọ̀lẹ Fọlá ro rẹ̀ pin, ọ̀lẹ olè. Then àwọn tó ń gbé kiri, ẹ wẹnu ìyálé Lizzy, ẹ ti rẹnu ìyálé Lizzy. Ọ̀rọ̀ sì ń bọ̀ lórí ẹnu. Mo kàn fẹ́ débi tó ti sọ pé òun ìyálé Lizzy yẹn. Ṣé ìgbà tó wá fún ìyálà ìyá mi lánàá, ṣó kó any document, any court document, àbí any DNA test, àbí reason tán ṣe dá case ẹ̀ nù, àbí ìdí tán ṣe ní kó lọ fún mi lówó, ṣó sọ fún yín? Àbí bóyá pariwo lé ìyálà ìyá mi lórí lánàá rè? Ẹ já gbọ́.
Kò ní lọ gbọ́ fún ẹ, kò ní lọ gbọ́ fún ẹ, kò ní lọ gbọ́ fún gbogbo àwọn olórí burúkú tó wà lẹ́yìn ayé ò ní da. Ta ló fẹ́ máa kú láyà jẹ ọlọ́?
Àdótòṣì tó ń gbé ẹ kiri, ṣáyé ẹ ti dá kọ́lọ́n tó reduce ẹ sídìí ìsèré láti pepper soup ní menstruation padà sídìí ìsèré. Gbogbo awọ ti bàjẹ́. Bí Lizzy ṣe ń stress ara ẹ̀ tó ń ṣiṣẹ́ tó, ẹ̀kẹ́ Lizzy ló ṣiṣẹ́ kínní, gbogbo skin Lizzy ló ṣì fẹ́ mu tó ń dán ròtà bí oko wòlíì. Ta ló fẹ́ kó oníbàárà láyà jẹ? Ìwọ tó lọ dènà dèmí nínú Tom Jones, ta ló fẹ́ kó ẹ láyà jẹ? Ṣó mọ́mọ́ sọ statement yẹn láti fi gba another bára ni? Torí mo rí pé ẹ̀ ń sunkún gan-an. Mo mọ̀ pé ẹ̀yin lẹ dìbò fún mi, mo mọ̀ yàgbọ́ sí.
Ọlọ́run bá mi bá tiẹ̀ jẹ́ ni.
Ọlọ́run tó ti bà tiẹ̀ jẹ́, Ọlọ́run tó ti bà yé àṣẹ àtàjẹ́ tó yọ wọ́n pù ẹ̀, Ọlọ́run tó bà yé àdótòṣì amẹ̀bọ Gistlover failed actress, Ọlọ́run tó bà yé gbogbo yín jẹ́, tí Lizzy Tó fi jẹ́ èèyàn ńlá lójú yín, lójú ẹ̀mí yín, tẹ́ ẹ̀ dẹ̀ jẹ́ nǹkan kan. Ọlọ́run tó bà tiyín jẹ́ yẹn kò ní rántí tún ṣe láíláí, kò ní rántí tún ṣe láíláí. Mo fẹ́ block tó ní Lizzy rest. Ẹ má wọrí, ẹjá ṣe báyìí. Ẹ má bínú. Ṣó ìyálé Lizzy là ń gbọ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ má bínú o. Mo ti sọ fún yín pé mo má tẹ́ bá wá fún mi, màá wá fún yín. Awífúnni kó tó dání, àgbàjà kadì ni. Mo bọ́ ṣé paint tá paint kọ́. Excuse me. Awífúnni kó tó dání, àgbàjà kadì ni. Mo sọ fún yín látilẹ̀, mo ní ẹ má wá fún mi, ẹ fi mí sílẹ̀. Ẹ̀yin lẹ ń wá fún mi. Mo gbọ́.
Ọlọ́run á ṣe kí ni? Á bá mi bà tiẹ̀ jẹ́ ni.
Ọlọ́run tó bà titi ẹ jẹ́, tán fi ń fi ẹ́ tọrọ báárà nílé lóko lọ́nà odò, Ọlọ́run á túbọ̀ bà tiẹ̀ jẹ́ tọmọtọmọ ẹ̀. Àdótòṣì Amẹ̀bọ Gistlover, the failed actress, Ọlọ́run á túbọ̀ bà tiẹ̀ jẹ́ jù báyìí lọ. Gbogbo ìṣẹ̀dá tó ń gbèjẹ àtàwọn tó ń gbèjà, Ọlọ́run á ro ọlá àánú ẹ̀. Ọlọ́run á wo ọlá ìwà tó wù. Ọlọ́run á wò ó wípé àánú ni Mr. Lawal ṣe fún ẹ. Ọlọ́run á wò ó wípé nígbà tí mo mọ̀ pé Mr. Lawal wọ́n ń bẹ́ ẹ sọ̀rọ̀, mi ò robi sí ẹ. Ọlọ́run á wo ọlá àníyàn mi, àníyàn Mr. Lawal. Ọlọ́run á wo ọlá àníyàn wa sí ẹ. Ọlọ́run á wá wo ọlá àníyàn ẹ sí àwa. Ọlọ́run á fi jẹ́ kó o mọ̀ kóró lórí gbogbo ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó tara ẹ jáde, bí ìyá ẹ ṣe mọ̀ kóró kan tó lọ pàyà ẹ dànù, bí ìyá ẹ ṣe rìn kúrò ńlé tí wọ́n fúnra ẹ ò rí mọ́, táyé ò rí yẹ ẹ mọ́, àti wọ́ àtàwọn ọmọ ẹ àtàwọn tó ń gbèjẹ àtàwọn tó ń gbèjà, bí gbogbo yín ṣe máa rìn lọ nínú ayé nìyẹn, táyé ò ní rí yín mọ́. Sórí pé àdàbí èmi máa ń gbé wá, èmi ò ń, mo máa ń sọ pé kó o jáde kó o sòtítọ́ fáwọn èèyàn. O ò lè fi wá gba bára kó parọ́ mọ́ wa. Ìwọ àtàdó tó ṣe Amẹ̀bọ Gistlover, failed actress, until the whole world knows the truth. Orí pé àtìgbà tán ti fún wa ní judgement, orí pé mi ò máa lé ẹ kiri torí owó tán ní kó san, ìyẹn kọ́ ni issue. Ó ti yẹ. Mo ń fún ẹ ní long rope kó o lè wá ta kó o jẹ́wọ́, torí o ti kó ọ̀pọ̀lọpọ̀ lọ fi orí wọn gba èpè tọmọtọmọ wọn. Yá máa gbádùn ẹ lọ.
Mo ń bọ̀ fún ẹ, mo ń bọ̀ fún ẹ lọ́la. Èmi àti ẹ, eye for
Eye for eye. Ẹ̀yin wo lẹ̀ ń wáyàwó ní comment section? Ẹ̀yin tẹ́ ń wáyàwó, ìyàwó ti dé o, ìyàwó ọ̀lẹ̀lẹ̀.
Eye ní ojú fún ojú ni.
Bátìrì lòkè mo bó ní ilé táwọn èèyàn ṣe. Ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ débi tá a ti fẹ́ rẹ́rìn, ẹ ti bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn. A ṣẹ̀ṣẹ̀ fẹ́ débi tá a ti fẹ́ rẹ́rìn. Ah, 45 ṣì wá nítorí wọ́n sọ pé low battery. Yọ̀rọ̀ mi létí pé kí n dá chájà ìpadà síbí.
Ayé ẹ ti bàjẹ́, ó ti yí.
Ọlọ́run tó bá tiẹ̀ jẹ́ kò ní rántí tún tiẹ̀ ṣe tọmọtọmọ ẹ̀.
Ẹni títí tẹ bá dẹ̀ ti bàjẹ́, wọ́n á ṣe kí ni? Ó máa wá, ó máa wá, ó máa wáyọ̀.
Ṣé ò ní lọ mójútó leprosy ẹ báyìí àbí autopsy ẹ dẹ̀ ní? Ṣé ò ní lọ mójútó autopsy ẹ tó ń gà sí má má kú?
Already mo ṣe fi ẹlẹ́ pé kí n máa wù kí.
Òfin mi lẹ̀kẹ̀ ẹ̀ẹ́n ẹnu ìṣó lòun fi mí lẹ̀, ó fi mí lẹ̀. Ó mọ̀ pé ṣòó tó ṣe last yẹn, mo mọ̀ má dẹ̀ lóhùn ni mo ń wò ẹ́ ni. Ó fi mí lẹ̀, mi ì dẹ̀ wà wí ẹ o. Àmọ́ ti note, má worry.
Mi mọ̀ pé ó ti yé mi sìn pé ó fi mí lẹ̀. Ó dùn mí, ẹ̀yin ará Facebook, ó dùn mí pé mi rí comment.
She used to dress.
Torí comment máa ń dùn gan. Ó dùn mí, ẹ̀yin ará Facebook, ó dùn mí pé mi rí comment.
She used to dress.
Torí comment máa ń dùn mí. Ó dùn mí, ẹ̀yin ará Facebook. Ẹ jẹ́ kí n try báyìí ná.
She used to dress.
Ẹ jẹ́ kí n wò báyìí ná, bóyá màá rí comment. Sọ fún daddy, ok, kò tiẹ̀ lè pè mí kí ni ìṣe. Àwọn èèyàn pọ̀ tó ń wò wá o. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kí n rí, mo fẹ́ rí comment. Dájú comment máa wọlé yẹn. Mo fẹ́ rí comment, comment yẹn ń dùn gan. Ẹ fóònù wa yẹn kọ́, the other one tá a máa fi ń power yẹn, bá ń yọ jáde níbi kò tán. Kéèyàn rí comment, ó máa ń dùn mọ́ yẹn. Ah, gbogbo ẹ̀ máa máa lọ because ibi tá a fẹ́ dé nsìn, mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ kan. Anybody bá dẹ̀ rẹ́rìn, mo máa block wọn ni. So nǹkan tó ń ṣe mí nìyẹn. Ṣé òun ni ẹ jẹ́ wọn? Ṣé VIP ni àbí Ankara? Down, down, down.
Ankara, Ankara.
Ok, ṣé ó wà bẹ́ẹ̀? Ṣé ó ṣiṣẹ́? Ṣé ó ti tàn?
Mo ti tọ̀.
Ok, òun máa pay wá sí, a máa rí comment. Ah, comment ti dé.
Mo ti dé àbí.
Ẹ ó lè pa wọn.